Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá níbikíbi tí ẹ ti ń wò mí ní ìkànnì tá a wà ń bẹ̀ yìí. Mo kí onílé, mo kí àlejò, mo dẹ̀ kí gbogbo àwa tí a jẹ́ ọmọ Yorùbá. Mo kí lọ́balọ́ba, mo kí ládéládé, mo dẹ̀ kí àwọn governors wa ní South West tá a wà ń bẹ̀ yìí. Mo kí gbogbo àwọn ọmọ Nàìjíríà o, nílé lóko lẹ́yìn odi. Mo kí àwa ẹ̀yà Ìgbò, mo kí àwọn Arẹwà, mo dẹ̀ kí àwọn Fúlàní tó jẹ́ ṣe wípé ọ̀rọ̀ wọn ti sú ìlú yìí. Mo kí wọn náà ní bó ṣe yẹ ká kí wọn. So gbogbo kíkì mo fi kí Ọlọ́run. Òkènàyẹ Olúwa ṣeun Ayọ̀bámi Àdìsá Olóhùn Iyọ̀, simply Èyí Washington Oyinẹ̀gàn dìbọ̀bà gbádùn general Jagunlabíkùnrin àti ìdìbòbìnrin jà. Mo ń kí yín báyìí pé a kú àsìkò yìí. Ọ̀rọ̀ tí Sanwó-Olú ni mo fẹ́ bá sọ̀rọ̀. Sanwó-Olú, Governor Sanwó-Olú, mo fẹ́ pè yín sí àkíyèsí tó pọ̀ lásìkò yìí. Mo dẹ̀ ń fi látara yín, mo fẹ́ pè yín sí àkíyèsí tó pọ̀, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ governors ní South West wa yìí, nítorí wípé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Yorùbá ni mí o, mi ò nílùú míì tó ju ìlú Yorùbá yìí. Ibikíbi tá a bá rè gẹ́gẹ́ bí Yorùbá, a máa ń fàbọ̀ sílé ni, torí pé ilé òun náà làbọ̀ ìsinmi oko. Ìdí pàtàkì tí mo fi fẹ́ sọ̀rọ̀ pẹ̀lú Governor Sanwó-Olú, ó ṣe pàtàkì púpọ̀ láti sọ̀rọ̀ yìí, láti gbára wa níyànjú, nítorí wọ́n ti sọ pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀. Ọ̀rọ̀ àwọn Fúlàní, ọ̀rọ̀ àwọn Fúlàní ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ibì kan wà nínú South West wa yìí, kò síbi tó jẹ́ ibi yẹpẹrẹ o nínú àwùjọ Yorùbá. Mo fẹ́ kó yé wa, ṣùgbọ́n mo fẹ́ sọ eléyìí. Ìdí tí mo fi ń pariwo Governor Sanwó-Olú gẹ́gẹ́ bíi pé governor ìlú Èkó ni. Èkó, ìlú Èkó táwọn wò yẹn, àmúní o. Tá bá dẹ̀ wò ó lásìkò yìí, àwọn ìṣẹ̀lẹ̀ èyí tó ń bani lójú jẹ́ ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó látọ̀dọ̀ àwọn Fúlàní yìí. Ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó látọ̀dọ̀ àwọn Fúlàní. Gbogbo wa la gbọ́ láìpẹ́ yìí tí màálù tó jábọ́ lórí motion tí mọ́tò tó ń bọ̀ lẹ́yìn kọlù àwọn Fúlàní ẹyọ méjì. Fúlàní wọ́n dẹ̀ pa ọmọ Yorùbá ní pípa yìí pé wọ́n lérò pé bóyá kọ̀ǹdọ́tọ̀ ni ẹni tí màálù ẹ̀ jábọ́. Tó bá jẹ́ pé ká wo òfin ìrìnnà, ìdí tí mo fi ń pe gbogbo ìjọba ìpínlẹ̀ Èkó under leadership Sanwó-Olú lélẹ́yìí o, reason nìyẹn o. Lákọ̀ọ́kọ́, tá a bá fẹ́ fi òfin wò ó, nítorí pé òfin ìpínlẹ̀ Èkó àbí òfin Nàìjíríà, pápá òfin ìrìnnà, ìgbà tá a ti approve ranching pé ká máa ṣe open grazing, rather open grazing tó sí tí àyè kankan ò sí fún nínú ìlú yìí, kò yẹ kíyàn gbé màálù wá sórí express road kó ba mọ́tò jẹ́, kó ba property jẹ́. Akátá ó pẹ́ dìyẹ, ó tún fẹ́ pẹ́lẹ́dìyẹ, ó tún pẹ́lẹ́dìyẹ. Ìṣẹ̀lẹ̀ burúkú ni o. A dẹ̀ máa ń wò àwọn cases yìí ní South West wa gangan, bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́, tó ń ṣẹlẹ̀ lẹ́kìtì, tó ń ṣẹlẹ̀ láwọn àyè míì, tó ṣẹlẹ̀ ní Gàngán. A máa rí i pé àwọn tó jẹ́ ọ̀daràn yìí, a kì í rí justice nípa wọn. A ń rí justice kankan nípa wọn, a ń rí traces justice kankan nípa wọn. A gbọ́ kan lọ́nà Èkìtì tí wọ́n ní èèyàn jí machine Fúlàní, wọ́n jí machine, wọ́n dẹ̀ mú as a suspect. Àmọ̀tẹ́kùn mú. Ìgbà tó máa débi tó ń fi sí, wọn ò bá ń bẹ̀ mọ́. Àwọn sẹ́ríkì kan kẹ̀nà wá tó wá dúró fún lọ́sàn-án, tó ra oúnjẹ fún, tó ń fọkàn ẹni oní nǹkan balẹ̀ wípé wọ́n máa sọ̀rọ̀. Nígbà tó wá lọ, wọ́n á sọ pé àwọn ò rí, àmọ́ ibi tẹ́jọ́ ń lọ. Èkejì ni pé àwọn ọlọ́pàá wa ń bí, ṣáwọn Fúlàní náà ní gbogbo ọlọ́pàá Èkó right now? Àwọn tí wọ́n mú sìn, ibo lẹ́jọ́ wọn ń lọ? Ṣé kìí ṣe police station ló máa parí sí? Because nǹkan tó ń ṣẹlẹ̀, Governor Sanwó-Olú, mọ́ láti sọ fún yín àti gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ níjọba ìpínlẹ̀ Èkó àti gbogbo àwa tá a jẹ́ ará ìpínlẹ̀ Èkó yìí tá à ń gbé nípínlẹ̀ Èkó yìí gangan, kì í ṣe ẹyọkan o, kì í ṣe méjì o làwọn incident tó ń ṣẹlẹ̀.
Ìkan ti ṣẹlẹ̀ tó jẹ́ ṣe wípé Fúlàní kò yọ wọ́n kàn yọ lójúmọ́ wọn báyìí, wọ́n dẹ̀ pa èèyàn sídìí mọ́tò ẹ̀, wọ́n gbéyàwó ẹ̀ lọ. Oríṣiríṣi bẹ́ẹ̀. Àwọn èèyàn dẹ̀ ti ń sọ̀rọ̀ lórí social media, wọ́n sọ̀rọ̀ dáadáa, Facebook ní Instagram and more of it. Wọ́n sọ̀rọ̀, wọ́n dẹ̀ ń fi àwọn fídíò hàn wá bí àwọn Fúlàní yìí ṣe ń wọ aṣọ sójà tó ń wọ wọnú ìlú Èkó. A sọ pé ẹ gbìyànjú o, àwa ń bẹ̀ yín ni wípé kẹ́ ẹ bá wa gbìyànjú sí i, nítorí wípé àwọn ìṣẹ̀lẹ̀ yìí bó ṣe ń ṣẹlẹ̀ yìí, àwọn Fúlàní ó ń jọ pé wọ́n ti ń dàbí àṣemálù. Tó bá dẹ̀ jẹ́ ṣe wípé nítorí pé politics àbí pé bóyá tá a bá débẹ̀ ká sì máa farada ná, á lè farada kẹ́mi máa bọ́ o gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè yìí, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá o. Àwa ọmọ Yorùbá àfẹ́ yẹn. Àwọn nǹkan tẹ́ máa bá a ṣe sí kárí àwọn justice yìí, kárí nǹkan tó ń ṣẹlẹ̀. Báwo ni wọ́n ṣe nílẹ̀ Zamfara ó ti ṣẹlẹ̀ sìn, wọ́n ti approve pé kó ní kálukú níbọn. Àwa ò tí ì ní bí ìjọba tó ń dára lọ́wọ́ pẹ̀ síjọba ẹni láti jà fún wa. Eléyìí ò ń ṣe pé à ń bára sọ̀rọ̀ pé bóyá pé à ń dojúkọ ìjọba kan láti bà ti ìjọba kan jẹ́ rárá, ṣùgbọ́n torí pé mo mọ̀ wípé Governor Sanwó-Olú ọmọ Yorùbá gidi nìyí, mo dẹ̀ mọ̀ wípé gbogbo tó rọ̀ mọ́ tìmùtìmù ìlú Èkó dọ́dọ̀ àwọn tí wọ́n ti ṣèjọba rí bí àwọn bàbá wa síwájú àti gbogbo àwọn lọ́balọ́ba ìlú Èkó, wọ́n máa máa gbọ́ àwọn kan tá à ń sọ yìí. Ká take extra measure, ìgbésẹ̀ tó nípọn ju tàtẹ̀yìnwá lọ, torí wípé Ọlọ́run má jarí wàhálà. Tí anything bá ṣẹlẹ̀ nílùú Èkó, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí bó ṣe ń ṣẹlẹ̀ láwọn bí ó máa kọ́ máa ṣẹlẹ̀ bíi etílé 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 létí bèbè kó tó wọnú ìlú, torí àwọn people yìí gbogbo alámọ̀ yìí pé mission wọn kò dáa, kò nídìí pé wọ́n ṣẹ̀ ń sọ. This is pure Fulani government, this present government, that's the reality. Because tá a bá ń wò ó, wọ́n ń ṣe ọṣẹ́ káàkiri gbogbo Nàìjíríà ni. Àwọn agbègbè tiwọn náà ó ní wọ́n ṣe ṣe bẹ̀. Àwọn ilẹ̀ ẹ̀yà Ìgbò, gbogbo àwọn táwọn Fúlàní wọn ó gbà láti yóò àwọn náà ti ṣe bẹ̀. Èyí tí wọ́n fẹ́ dójúlé ilẹ̀ Yorùbá yìí, ẹ bá wa wá nǹkan ṣe sí. Gbogbo governors tó wà ní ilẹ̀ Yorùbá, àánú ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń ṣe mí, torí pé à ń fi politics, in most cases, à ń fi politics, à fi ń ta àwọn ẹ̀mí àwọn èèyàn lófò, nítorí pé àwa ń tiwa ń kọ́ o, a fẹ́ lọ, a fẹ́ ṣe second term, àbí pé a fẹ́ kúrò látòrí governor, a fẹ́ lọ sí senate. Eré yẹn ni gbogbo àwọn governors wa náà sá ní South West yìí tèmi rí tó pọ̀ jù. Díẹ̀ nínú wọn, díẹ̀ tá a mọ̀, kó má dàbẹ́ ni pé à ń gbóríyìn fún èèyàn kan là ń rí tí wọ́n ń ṣe àwọn nǹkan tó yẹ pé bóyá kán ti gbìyànjú, nítorí pé tá a bá ń wò ìdí pàtàkì leléyìí tí àwọn èèyàn fi dìde lórílẹ̀‐èdè yìí, bí àwọn bàbá wa Bánjí Akíntóyè àtàwọn Sunday Ìgbòho òòṣà ọmọ àlùbáríkà tí gbogbo wọn fi dìde. Kí ló fà sábàbí ni pé a fẹ́ pé kọ́kàn máa pààyàn ṣeré. Ẹ̀yin tó yẹ kẹ̀dẹ̀ bá a dá sí tí agbára wà lọ́wọ́ ẹ̀, tẹ́ ẹ jẹ́ governors wa tá a dìbò yàn, tẹ́ ẹ sọ pé ìfẹ́ títí wa lẹ máa ṣe. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, a rí ìdájọ́ òdodo lórí ẹ̀. A lè gbọ́ pé wọ́n mú yàn, kí nìgbẹ̀yìn ẹ̀? A lè gbọ́ pé wọ́n mọ̀ Fúlàní Isikilu tán mú lọ́yọ́ State, ó ń ṣayé ẹ o. Àwọn tó gbé Isikilu lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, àwọn náà tó wà lẹ́wọ̀n, ọmọ Yorùbá ni wọ́n. Lórí ilẹ̀ Yorùbá yìí náà ló ti ṣẹlẹ̀ táwọn ẹni yìí dẹ̀ pa Yorùbá, ṣùgbọ́n síbẹ̀ náà ìjọba yẹn yí padà. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ọmọ orílẹ̀-èdè yìí ni mí, ọmọ Yorùbá dẹ̀ ni mí, mi ò níbì míì tí mò ń lọ. Ìdí nìyẹn tá a fi ń sọ fúnra wa níbikíbi lágbàáyé, ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Yorùbá, ẹ bá wa bá àwọn governors wa sọ̀rọ̀. Ṣùgbọ́n rísì tẹ́mi ṣe ń pariwo sí Governor Sanwó-Olú, Ọlọ́run kó túbọ̀ máa tì yín lẹ́yìn, kó máa ti gbogbo wa lẹ́yìn. Àwọn ẹni yìí à ń rí wọn púpọ̀ nínú ìlú Èkó lásìkò yìí. Àìmọye àwọn Fúlàní tó ti wọ ìlú Èkó tó ọmọ ibi tí wọ́n ń lọ, tó hàn ládírẹ́sì, tó dẹ̀ gbé mọ́tò bọ̀gìnì tó fi kóra wọ̀ lé Èkó, wọ́n ń wọ̀ lọ́sàn-án, wọ́n ń wọ̀ lóru.
Àwọn èèyàn dẹ̀ ń sọ wípé n táwọn people yìí tí wọ́n ní lérò ọkàn kò dáa, wọ́n fẹ́ gba ìlú yìí tán, wípé ìlú àwọn ni. A dẹ̀ ń rí àwọn àpẹẹrẹ. A rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọlọ́kadà kí wọ́n máa nàyàn pa nífẹ̀ẹ́tẹ̀tẹ̀, kẹ́mi má wàá ju àwọn èèyàn lójúmọ́. Tẹ́mi ò bá jọ àwọn kan lójú àbẹ́ ẹ̀yìn kan lójú, àwa gan àwa táyà láti máa yí rí láburú àbí ká máa rí òkú lójú pópó. It is not good. Kì í ṣe àṣà wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí èèyàn, kò dáa. Eléyìí à ń sọ eléyìí fún gbogbo wa, pápá àwọn ọmọ tá a jẹ́ ọmọ Yorùbá, mo kí yín. Àwa tá a jẹ́ ọmọ Nàìjíríà, mo kí yín lápapọ̀ ní pé a kú ìrọ́jú lórílẹ̀‐èdè yìí. Eléyìí ó ti wá ń pàpọ̀ jù lásìkò yìí. Ẹ̀yin tí ẹ jẹ́ aláṣẹ wa, ẹ rántí pé Ọlọ́run wà o. Ẹ rántí pé ẹ máa jábọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Bí EFCC ṣe ń gbé àwọn èèyàn láyé yìí, EFCC tọ́lọ́run ó ju bẹ́ẹ̀ yẹn lọ o. Èèyàn lè lówó láyé yìí, kó mọ ìrìn ẹ̀rìn, kí wọ́n má gbé kó di àṣemálù. Ṣùgbọ́n ẹ rántí pé Ọlọ́run alágbára, òun ló máa ń ṣe ìdájọ́ lórí ẹnikẹ́ni tó bá ṣe agbára lò. Mo sọ yìí, mo dúró ná títí ìjọ́ mi ìjọ́ re èyí tá a máa fi láǹfààní láti tún fi pàdé ara wa lórí ìkànnì àlùbáríkà tá a wà ń bẹ̀ yìí. Ẹ jẹ́ ká máa share program yìí, ká máa like ẹ̀, kí a dẹ̀ máa comment sí i. Òkènàyẹ Ayọ̀bámi Àdìsá, olóhùn iyọ̀ ìgíjẹ́gẹ́dẹ́ ṣìntàkù, simply èyí Washington jagunlabíkùnrin àti ìdìbòbìnrin jà, the one and only bọ́ba gbádùn káfàtà ni mo sọ pé ire lójú owó rí, ire káfíńrẹ́ pàdé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.